Ẹ kú lélà kára alẹ́ rẹ̀ wá là kérò ọ̀nà. Wọ́n ní bàbá wọnú ilé, baálé ilé là kọ́ kí.
Ìyá mi òkùnkùn tí ń kùn nínú ìrókò, iná tí ń jó níbo.
Bàbá yìí tún wọlé, ìyáálé ilé là ṣèbéèrè. Ẹ kú lélẹ̀ yìí o. Ṣé dáadáa mo bá yín? Mo kí wa lọ́kùnrin, mo sì kí wa lóbìnrin. Mo kọ́mọdé ilé, mo kí àgbà nù ilé o. Ayé bẹ́ẹ̀ bá doyin ẹ má ta wá, bẹ́ẹ̀ bá dolù ẹ má gbé wa lọ. Ẹ ní wà bákan náà bí omi adágún. Ẹ ní bọ́rọ̀ ayé yín lórí ta kò yé mi mọ́. Mọ́ bí wàá kẹ́kọ̀ọ́.
Ìyá mi òkùnkùn tí ń kùn nínú ìrókò, iná tí ń jó níbodè.
Àní ọ má sùn, má sóògùn, ṣùgbọ́n ṣáájò tọ́jú ara rẹ. Ayé a máa dáni dúró fún ìyàjẹ, ayé ò ní dá wa dúró. Ẹ̀dá gan a máa fi rẹ̀ sínú òde, ayé ò ní fi wá sínú òde. Jẹ́ ń kọ́ wa ní sáyẹ́ǹsì àwọn àgbàlagbà tí wọ́n ráyè wọn lò. Mo ti kọ́ wa ní ẹ̀kọ́ lórí òkìtì ọ̀gán. Ọ̀pọ̀ rẹpẹtẹ.
Lórí omi, òwìwí adẹ́rùbọ̀yè.
Ẹ jẹ́ ń fún yín méjì sí.
Jẹjẹrẹ tí ń jẹlé ikí.
Méjì, ẹ jẹ́ ń fún yín méjì sí.
Pupa lẹ́yàwó, ojú ọmọ lọ́mọ nù.
Òkìtì ọ̀gán tútù tó ẹsẹ̀ mọ́ tútù, táwọn ikán ẹsẹ̀ mọ́ tútù, ẹgẹ́ ń bẹ̀, ẹgẹ́ èèpo ọ̀bọ̀ tó gbó dáadáa, èèpo ogi ńlá tó gbó dáadáa tó jórí jìnnà, ewé túdè, egbò túdè, ewé oríjì tútù, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì iye tó bá rí tó pọ́n, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì lẹ́yìn tó jẹ́ pé ọpọ́n sórí ìyá rẹ̀ fúnra ẹ̀ ní òkè ṣèyí tí wọ́n fi oògùn tí wọ́n fi fọ́ọ̀sì ẹ̀ tó fi pọ́n o nǹkan o.
Ìyá mi òkùnkùn tí ń kùn nínú ìrókò, iná tí ń jó níbodè ọ̀run.
Òkìtì ọ̀gá yìí ẹ̀gùn tútù rẹ̀, ẹ̀gùn tí ó kùnà dáadáa. Ẹ wàá gun àwọn ewé yìí àti egbò yìí, ẹ̀gùn ọlọ́tọ̀. Ẹ ti gun. Ẹ wàá gun ọ̀gẹ̀dẹ̀ yìí mọ́, ẹ yọ ìpò rẹ̀ kó mẹ́ o. Ẹ pò ó lọ́sẹ̀ kẹ́ foyin sí.
Ìyá mi
Oyin òríjínà ẹ fi pò ó.
Iná tí ń jó gẹ́rẹ́gẹ́rẹ́ lórí omi.
Máa wẹ̀.
Òwìwí adẹ́rùbọ̀yè. Jẹjẹrẹ tí ń jẹlé Dúdú.
Ó dúpẹ́ fún Ọlọ́run.